Mudiru Markaz.
Náà.
Ọ̀dà yìí pé àwọn èèyàn mọ̀ wọ́n. Ṣé ń gbọ́? Tó bá sọ̀rọ̀ míì, wọ́n yìí mọ̀ pé ọ̀rọ̀ yẹn ní isbat, ó sì ní ibi wọ́n ti yọ wá tó fi mú wọn sọ tó ní hujja tó wà sábìtà. Ẹlòmíì ọmọ wa fèsì yọ ọmọ bí ibú táwa ni Mudiru gangan bá wa sọ láàárọ̀ yìí.
Tọ́ bisimilah, ẹni tí oúnjẹ Mudiru Markaz òun ni wọ́n tọ́já sí pé lọ́sàn-án tí yẹn bá sàfẹ́kùn yọ̀ọ́ máa kó sàfẹ́kùn. Òṣùpá náà ni wọ́n ní òru tá a bá rí wọn. A máa kí ní kékeré ìròyìn tí wọ́n jẹ́ pé ọmọ alárúbáwá fi ìròyìn wọn tó ti kọ́lẹ̀ tó lákọ́lẹ̀ ìwọ̀n ara gbé ní Yorùbá láì ní fọ́rọ̀. Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori. Nígbà tí ẹni yẹn sọ̀rọ̀ wọn elédè tí èsì lédè wa ni tó jẹ́ pé bí Al-Qur'ani Islam ló fi sọ̀rọ̀. Ó ní laqad ijtama'at بشخصيات المدير المركز من الخصائص ما يحز به اجتماعه في أعظم الرجال: حبوب فكر، ذكاء النادر، وعقل الراجح، وخلق كريم، وترفع عن مرتب حياة الدنيا، ووهب نفسه بما فيها من نفسه المزايا بالعلم والأدب، وفاز منهما بعصر النفس. لقد كانت ثقافات الإسلامية العصرية قد استبعدت وتشبعت فنونها تدوينا وتأليفا وترجمة، كما كانت قراءة العلماء وبزيادة بموائل العلوم نسما ونثرا. واطلع مدير المركز إلى كل ذلك اطلاع تدبر واستوعبه وأحاط به، فكان كامل العدة. أما الآن لا ينقصه شيء من ثقافات عصره، وانصرف عن زخرف الحياة الدنيا إلى العلم والأدب والتفكير، ونظم ونثر وألف ودرس. كان مستقل الرأي، يجهل ما يعتقد، ورائده الصدق وغايته الحقيقة، ووسيلته إلى ذلك أدبه المتميز. Láì ní bọ̀rọ̀ Ọmọlára tó jẹ́ elédè wọ́n láwọn nǹkan kan tí máa gbé sí ìyàtọ̀ àtẹ̀yìn ńlá fi ṣe fáàrí.
Ayakunla.
Ó ti gbé sára àmọ̀dérò tí wọ́n gbé náà bá ti rí lára ìyẹn gidi àdìmọ̀ pé yẹn gidi. Oníkìlà àkọ́kọ́ mọ̀mọ́ fíkìrì kéèyàn iná nípìnlẹ̀ tó ti dínà nípìnlẹ̀ kàkà onáàbìr kí làákà rẹ̀ mú pérépéré wàá kí ni rọ́ọ̀kì kí làákà rẹ̀ tẹ̀sán gbogbo kí ni ìyá ọ̀sán ọ̀fìdọ́ dà yìí. Ọlọ́run ti ní kí ọba yìí kẹsàn-án pẹ̀lú ẹ̀. Àmọ́ o afọ àwọn Dr. Abdulsalam Sakaki tí bàbá tó bí mi bàbá rẹ̀ ṣépè ní ọ ọ̀hún náà wọn kàn ń ṣàdúrà fún ọ. Àdúrà yẹn ò ní fẹ́. Bàbá tó bí yẹn ó lè mọ èèyàn ju táǹkì bọ́dì lọ. Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori ní 1978, 1978 lọ sọ wípé nínú gbogbo ọmọ Àbíbù nìkan mo jẹ́rìí wàlà látòláhì alàlùkàdì ìtura nígbà bá mọ̀ọ́mọ́ká Sheikh Adam ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ṣé Adam ló sọ bẹ́ẹ̀?
Lànàtòláhì Sheikh Adam 1978, 19 ní olùwájú gbogbo ẹ̀ ní mọ́sálásí ló ti sọ pé Àbíbù nìkan ni mo jẹ́rìí. Torí pé èmi bá wọn láti 1976 to 77 ẹ pé ó ti di 50 years báyìí.
Bẹ́ẹ̀ni.
50 years mo ti bá wọn lò nígbà tí mo ti wọ márkàsì báyìí. Nígbà tó di 1978, 79 ni wọ́n kó àwa sí ọ́ndà wa, ni wọ́n kó wa ní lẹ́sìn. Ipò rẹ̀ kò wá ju ipò kíní, ipò kejì, ipò kẹta. Àwọn tí wọ́n jọ ṣe ní kíláàsì wọn, àfọ àwọn Abdulwahid Àríbi òǹbẹ̀láyé, Professor Suleiman òǹbẹ̀ ní Yunifásitì Àbújá nìsín. Tó bàbá lórílẹ̀ àbá Sàídì Ọláwùmí, àwọn tí wọ́n jọ ṣe ipò kíní, ipò kejì, ipò kẹta láti bẹ̀rẹ̀ ọdún ẹ̀ tí tó fi parí ọdún 7 ní mọ́kàsí. Excellent tó mú bàbá wa Sheikh Adamu gángan wa sọ nígbà tí wọ́n ṣe tíra ta. Ìgbẹ́ tọ̀ ẹni tó bá rí ìrújú níbi tíra yìí tí yóò dé níbi tíra tí mo kọ yìí, kọlọ bá wọn mẹ́ta. Àkọ́kọ́ ní markaz kọlọ bá Muhammadu Habibullah Adam Abdullahi Al-Ilori, wọ́n kọ̀ yẹn lẹ̀ tí mo lè fún yín tíra yẹn. Ẹlẹ́ẹ̀kejì kọlọ bá Alhaji Yahya Sheikh Yahya Murtado Agbodi. Ẹlẹ́ẹ̀kẹta kọlọ bá àbá bàbá wa Alábí Kánà ọlọ́mọdé kí wọn. Bàbá kọ̀ yẹn pẹ̀lú ráìtì wọn. Nígbà tó wá parí ní markaz ló wá lọ títí ní HIF ní Kánò.
Ẹ wá wò ní Kánò nílẹ̀ Haúsá ń bẹ̀rẹ̀ Federal College ní o. Tó ti títí bẹ́ẹ̀ inú àwọn tó kọ́ àwọn ní Professor Aliyu, àwọn ní Alhaji Afa Àgbárí, àwọn yà ń bẹ láyé o. Professor Aliyu ti di professor báyìí o, inú àwọn tí mo bí irú kọ́ńbẹ́ àtàwọn Haúsá tí wọ́n ṣe elédè Lárúbáwá, àwọn tí wọ́n ṣe elédè Yorùbá tó gbé èdè Lárúbáwá ló fi kọ́ wa. Ẹ̀ńtọ́ wa kọ́ ni ní Markaz tó tún kọ́ ni ní ilẹ̀ Haúsá, ṣé ẹni yẹn ànímà kò ní mímà ni?
Allah akbar.
Tọ́ gbogbo àwọn kọ̀dí àti mùdírù wa tí èwo là padà wá bá pé ó lòdòdó. Tọ́ àkọ́kọ́ ni pé obìnrin lè jẹ́ gọ́fìnà. Àwọn akẹ́kọ̀ọ́ làwọn pòfẹ́sọ̀ níbi Arabic language ní irọ́ ni o, obìnrin ò lè jẹ́ gọ́fìnà torí àti ìdíbà. Mùdírù nìkan ló gbé jáde wípé ní òkè democracy ẹ̀ fi ṣẹ̀rí àtakò rẹ̀ wípé kò dáa pé ká má lo democracy. Democracy náà ti gbé òfin kalẹ̀ wípé obìnrin lè jẹ gọ́fìnà, ó lè jẹ vice president, ó ti gọ́fìnà kọ́kọ́ fi takò rẹ̀ tó wá jẹ́ pé obìnrin lè jẹ́, obìnrin lè jẹ́ bẹ́ẹ̀ tó takò ẹgbẹ́ bá ìsìlámù ló kọjẹ́ ìlú ìsìlámù ṣe ẹ̀rọ ọmọ fíkì òní bí à ọ̀rọ̀ yìí dáa ni wọ́n dẹ̀ lọ ní ìkẹ́lẹ́ ọdún 12 àbọ̀dún 14 sẹ́yìn. Ayọ̀ nígbà tá a padà rí òun kà kó náà padà wà lábẹ́ obìnrin o.
Àwọn yẹn padà
Obìnrin jẹ rẹ, obìnrin jẹ rẹ, obìnrin jẹ gbogbo. Kí ló dé tá à ń takò tá àwọn apàdà gbá ó ti yé? Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ sọ yìí Buhari ọ̀sẹ́ni kan tó mà láyé kọ̀sá àfa kan tó sọ wọn ní àsọ̀hún olùkútùbí padà kìtàbílà. Mo ní ló ń tọ̀ ṣé Buhari náà lọ sọ ọ́ lóko báyìí fúnra rẹ̀? Òun náà lọ sọ ọ́ nípa òun náà ló yẹra rẹ̀ báyìí. Tọ́ àdìsí kan wọn, àdìsí kan wọn bẹ́ẹ̀ nù tíra Buhari tó já sí pé wọ́n.
Bọ́lá àti ẹ̀fúra lọ́bẹ̀ pé àwọn àdìsù kan bẹ́ẹ̀ tó tiẹ̀ ní kíní díẹ̀ rẹ̀.
Ẹ̀ tó kọ́ àbùkù bá nàbí Muhammad tó pé wọ́n òun ní kìí sànàbí.
Àfìgbà tí mo ti sọ la tó bẹ́ẹ̀.
Wọ́n jẹ́ pé kò fà á ti mi bẹ́ẹ̀ àyìnbá máa kàtàbà wù al-Imam al-Bukhari ìhàtì yàtì. Àbúrò tí Buhari kọ́ wa pẹ̀lú àdúrà rẹ̀ áfáàdì gbogbo kẹta kọ Kùránì àkọ́kọ́ bí wọ́n ti kọ́ gbogbo tíra àkọ́kọ́ á rí tí wọ́n kọ́ kó tó tí wọ́n bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ kan ò rí wọn láàárọ̀ yìí. Pọfẹ́sọ̀ mi náà fọ̀fọ̀ kú sọ lọ rẹpẹtẹ. Òun kálukú padà ń mà lónìí pé wọ́n kó àdéhùn tí ṣe àdéhùn tá ànábì ọ̀sọ́ wọn kò sínú tíra Imam Bukhari. Wọ́n mú Buhari ní o ẹ̀jẹ̀ wí o. Ẹlẹ́ẹ̀kẹta, Dr. Sakaki, òun ni pé mùdírù ní kò sàṣọ ìsìlámù, aṣọ òwúrọ̀ aṣọ ìsìlámù. Èmi wọ bí a bá ń wò báyìí, máa style ni mo wọ̀, máa style kírun. Máa lọ sí dání àti ẹ̀bá wọ́n pàṣẹ àtọ́sà ó kírun. Ẹ bá wọ jákẹ́ẹ̀tì ó kírun. Ẹ bá wọ síkì ó kírun. Gbogbo àwọn aṣọ ibùbá àti ṣòkòtò ó kírun. Aṣọ òun wà lásọ ìsìlámù, ṣé jàlábí àlásọ ìsìlámù? Àrẹ àwọn ó ní kó bí ọmọ wọ àbáyá àmọ́ ni sẹ́nu àbáyá táwọn yìí níyàwó ànábì wọ sẹ́nu àwọn ọlọ́ba ànábì ọba Aisha. Èmi ní aṣọ Aisha tí ọ̀jọ̀ ló èdè àwọn yẹn ní mísíọ̀n mo ní kíra rẹ̀ tí ó sì jẹ́ jẹ́ wọn. Àkọ́tà aṣọ ìsìlámù kéèyàn wá lọ kakíra máàlì Mustapha tí sàlùmánù àwùdà sí tó ní kò sá aṣọ ìsìlámù kankan tó ọba ní ìlú aṣọ tí a máa ń wọ̀ náà yẹn máa wọ̀. Bangladesh wọ aṣọ sáàtì sókè yóò rọrùn. Indonesia bẹ́ẹ̀, Malaysia bẹ́ẹ̀, ìlà kí ló dé tà ní òdodo tá à ń takò tó bá padà yá á bá pé àbáyé láì.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gbọ́ mi.
Ń gbọ́ yín.
Ẹlẹ́kẹrin, Abu Hurairah ẹbí Allahu ta'ala anhu, mùdúrọ̀ tako ìjókòó tí ànábì rẹ̀ lọ́dún 3. Àmọ́ mùdúrọ̀ náà lọ kọ́kọ́ sọ pé àwọn àdínsì tó gbà yìí ti pọ̀ ju ọdún tó lòdì ànábì náà. Ìyá lọ́dún 3 gba àdínsì àdúrà àdínsì. Àtàwọn àbáwọ̀ sí àdìmọ́lẹ́sẹ̀ ní kìrìtì yẹn sí àti wọ́n ti jókòó lórí Abu Hurairah pé àwọn àdínsì kan ń bẹ tó ẹgbẹ́ wọn fún owó ó sì kà fábàrà sí ànábì Muhammad. Ọdẹ ní sọ́ba rẹ̀ mo ní kìrìtì yẹn ní o. Àwọn àfáà sí àrí wọn jókòó lórí ẹ̀ o. Wàlá náà tó láàrin alálùkáfíní ní ìbáni mo ní kílípù yẹn. Ẹ láti ìdílé náà lọ́kọ́kọ́ sọ. Àdìsí ti pọ̀ jù ọ lọ. Ẹlẹ́ẹ̀kì pápápá ní ẹlẹ́karùn-ún. Ń bú àwọn sábẹ́ ní o. Àná àbúrá ẹja lọ ní Àlùkùránì àfáà Sàkákì tó Sàkákì ẹja lọ ní Àlùkùránì. سيقول لك المخالف أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا يقولون بألسنتهم ما ليس في قلوبهم. Ẹ dákun àfáà Sàkákì, ṣé Nàsárà ni ànábì ń bá wí, àbáwọn ìyàwó tó bá àwọn mùsùlùmí, àwọn sọ̀hábà tí wọ́n gbà bá ànábì náà ni. Àyẹ̀kú rákà ni mùkà nàfúnà bẹ́ẹ̀ bá rọ̀. Ṣáàgà láti ná ẹni tó kúrọ́ bá ànábì, ẹni tó kúrọ́ bá ànábì, ṣéèkì mùnàfíkì àlìkìzìbù lọ́hùn nínú nífàk. Irọ́ àpẹẹrẹ kan nínú àpẹẹrẹ mùnàfíkì. Wọ́n sá níbi ogun, wọ́n wá kúrọ́ bá ànábì yìí pé a ṣáàgà láti ná àmúwádùn náà wà àlùnà. Wọ́n fẹ̀ fún bàbá yẹ̀kúrú náà
bí alsinatihim ma laysa fi qulubihim.
Máa lẹ́sà fi ẹ̀tọ́ tẹ̀lé ìfẹ́ mùnàfíkì. Àlùkùránì nù àlọ́ bí àdìsí Àlùkùránì nù. Àwọn tí wọ́n àdìsí lè fòkè. Àwọn tí wọ́n kúrọ́ mọ́ ìyàwó ànábì wa Muhammad, ìyàwó Aisha, ṣé kírísítà ni wọ́n ni àbí adé ẹ̀kọ́ ni wọ́n ni ṣé báwọn mùsùlùmí àtẹ̀lé ànábì náà ni. Wọ́n fi mùkọ̀dìmẹ́tì Abdallah bùnú Ubayy bùnú Salul. Àwọn mùsùlùmí náà ni wọ́n ṣe kínní yìí, àti nípadà tó pé ìyàwó ṣe kínní yìí. Fáwọn àwọn mùnàfíkì ní àdúrà ṣe mùnàfíkì tó kúrọ́ mọ́ ìyàwó ànábì. Kí ló dé tá a mọ̀ òdodo tá a tún máa takò òdodo? Àbí ẹ̀dá kò tó lọ kí ló tá a mọ̀ òdodo tá a tún máa takò òdodo? Ìdá bí bàbá àmùdó mọ̀lẹ́kàsí ó ti ní sàkáwù náà ẹwọ àwọn kò ní àti ògbé wa. Wọ́n mọ́ ẹni tó àmánà ìléyà pòfẹ́sọ̀ Ẹ̀yìnfà Àlàbí ẹ̀fà mọ̀ wọn. Wọ́n dẹ̀ gbọ́ mi kílíkì láti mú kúrọ́ mọ́ wọn. Wọ́n ń sọ fáwọn alákatá títí ìjọ kan. Ń lọ bí ọdún 6 báyìí. Wọ́n ní ọ̀sẹ̀ ní kílẹ̀ ń kó káàkiri ẹni yìí ta ló lè sọ pé ìmọ̀kéwú èmi yí sábà bí nù yín. Káàkiri àdìgbà pé mo mọ̀kéwú. Èyí wà ní ìmọ̀kéwú. Bí máa bùdúrú mọ́kàsí ni ó sọ ọ̀rọ̀ mi ọdún 5 lèmi tó kà lójú àpè tọ́sọ ibẹ̀ ni. Wallahi tallahi. Wọ́n sọ àmọ́ àmọ́ bàbá wa Dr.
Professor Isa ló sọ.
Maharatu Dr. Yusuf Juma Ọláwọlé wájú Sàádọ́tù Dr. Al-Ustaz Abdulrahim Hamza wájú Sàádọ́tù Dr. Al-Ustaz Professor Big Boss.
Bẹ́ẹ̀ni, ọlọ́mọ akẹ́wọ̀n.
Àwọn èyí ọlọ́mọ bàbá akẹ́ wọn. Wọ́n wà ní kálẹ̀ tí bàbá Isa Àlàbí ti sọ. Àfọ àwọn tó wà ń kalẹ̀ nígbà tí ìgbà ń bú wọn, òun ni Abdulrahman Ahmadu Kakuri, Al-Ustaz Abdulrahman Al-Ustaz Dr. Ahmadu Abdulrahman Ahmad Kakuri. Òun ló wà ń kalẹ̀ rẹ̀ tí bàbá Isa Àlàbí ní ẹ dákẹ́, ẹni yìí máa ń sọ̀rọ̀. Èmi gẹ́ tí mo jẹ́ pòfẹ́sọ̀ ọdún 5 ní mo tó wá ń kà lótíra, èyí dàgbà tó bẹ̀ lọ sọ. Ìgbà àbọ̀sàkákí tá a bá wá ní àwọn àjàmáàtì wọ́n yẹ kó dùn wá nípa bàbá wa Mudiru Markaz. Àwọn bẹ́ẹ̀ ti jọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam níbi tí o ti yẹ kó pàdé wàhálà ló ti pàdé wàhálà nílé rẹ̀ ló ti kọ́kọ́ látàkù. Ànábì látàkù nílé, ànábì látàkù lọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n látà lọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n jẹ́ mùsùlùmí ẹgbẹ́. Ìgbà gbogbo ànábì Ọlọ́run tí wọ́n lọ ọ̀dọ̀ jọ wọn ni wọ́n ti kọ́kọ́ rí wàhálà. Ànábì Nuhu ẹ̀wòye ọdún tó lò láyé kí wọ́n padà gbẹ̀yìn wọn rọ́bì látàzà alàlà àmì mílíọ̀nù káàbì ní ilẹ̀ gbẹ̀yìn yàrá àwọn àjọ rẹ̀ náà lọ takò. Ànábì Musa ẹ̀wọ̀n wọn ní ìdá àǹtàwọ̀rọ̀ kúkà fàkọ́ ti dá ìnà àwọn akọ̀ ìdú àwọn àjọ rẹ̀ náà nù àwọn náà wọ́n takò. Ànábì Isa kí lẹ́rí wọn ni lọ́nà òfin ni wọn àwọn kan lágbélébò wọ́n máa kọ́ta lóru wọ́n máa sọ́lá kù lákẹ́sì òun ló gbé lọ sókè. Ànábì wa Muhammad náà wá rí wọ́n pè ní wèrè, wọ́n pè ní káyì, wọ́n pè ní káyì, kò sí ọkọ̀ tí wọ́n pè Ànábì wa Muhammad. Gbogbo ẹni tí ọba jẹ bí ayé òdodo àfọwọ́ Dr. Sakaki, irú ẹ̀yin náà tura pàdé àjàmát ní gbogbo bíkíbi, ẹ pàdé lọ́dọ̀ àfẹ́ ẹgbẹ́ yín, ẹ pàdé lọ́dọ̀ mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ pàdé lọ́dọ̀ ẹlẹ́sìn kejì, ẹ pàdé lọ́dọ̀ oníṣẹ̀ṣe. Ẹ lè lo ayé tẹ bá jẹ́ dáì àkíkí sọ́dọ̀ Ọlọ́run o, ẹ bá wà pàdé àjàmát, ẹ má pàdé ikú lórí dáàmú.